Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú òkú òjíire. Nínú Ọ̀yọ́ bá ti torí ilẹ̀ Yorùbá tó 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 tó.
Kìíní là ń kí gbogbo wa. Ìkéde tẹ́ ẹ̀ sanwó fún. Wọ́n ní wípé gbogbo àwa tá a ní káàdì ìpè tó jẹ́ ti àlejò pàtàkì VIP, abala ọwọ́ ọ̀tún mi níbí òní káyà sí ibẹ̀ ní ìjókòó wa wà.
Gbogbo
Àwa tá a ní káàdì àlejò pàtàkì VIP, abala ọwọ́ ọ̀tún mi níbí òní káyà. Àwa tá a ní káàdì àlejò pàtàkì pàtàkì tó tún pàtàkì jù VVIP, ẹ jẹ́ ká yà sí abala ọwọ́ àlàáfíà ọwọ́ òsì èyí tí mo wà. Bákan náà ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Adébáyọ̀ Lawal, wọ́n ti wà láàrin wa. Àti ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà wà ní àárín wa.
Àwọn níjà. Ẹ jẹ́ Olódùmarè ọba tó dálé ayé. Láti máa kí Olódùmarè ọba tó dá ọ̀run. Àkọ́dá ayé máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́ o. Olódùmarè máa gbọ́ o. Ọba tó Iṣẹ́ àwọn bàbá rẹ ni òwò àwọn bàbá rẹ ni. Owó jagun, fọlá jagun, ìbí jagun, ọ̀jagun, kábíyèsí o. Ṣàngó Olúkòso ni ọdún bá sí o. Olúkòso yọ ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.